Wò ó lajá ń kí àlàyé ń tòṣùmọ̀rì. Ojúmọ́ tó mọ́ Sadiq Asisat ọmọ tá à ń wá sí ojúmọ́ rẹ ni. Ẹlẹ́gbẹ́ mo wí, ẹja rọlé ọmọ ọlọ́jọ́ bí, ẹja relé ọmọ olóríire, ẹja relé ọmọ olóríire làǹtìlanti. Ẹja relé ọmọ tá à ń wá Asisat. Aya Sadiq Oyèkúnlé náà ni mò ń kó bẹ́rẹ́ fún. Arẹwà kan pàtàkì tí mo rí tí kì í ṣèjọ̀gbọ̀n. Kì í bọ́kọ̀ jà, kì í bọ́kọ̀ bínú. Ẹ̀rín ojọ́ kọ́ ná arẹwà kan tí mo rí onísùúrù. Ẹni ọdún bá bá láyé, ẹjọ́ sọ pé ẹni tọ́rọ́jọ́ bí, ẹjọ́ dúpẹ́ lọ́wọ́ Olódùmarè ọba. Ọmọ Adéyẹmọ ti rọ́dún èyí ná lọ́lá Olúwa ò ní dẹni àtẹ̀mẹ́rẹ̀. Ilẹ̀ màmá Jàmá Ọlámilékan, màmá Jalal Adéníran, ilé aya Sadiq Oyèkúnlé, akin ọmọ aráàlú mi, ọmọkùnrin fàkàfìkì bíi rélùwé. Ọmọ tá ń wá àtijọ́ péjọ sọdún èyí ná, ká tó jọ ṣèyí tó pọ̀ lọ́lá Olódùmarè ọba. Alára ẹ̀ka lọ ẹ̀ wá lọ warẹwà arẹ́rìn músẹ́. Adọ́gbadélẹ̀ bí ìrù ẹṣin. Màmá Jàmá, ẹwà rẹ̀ wúyàn. Àṣé Oyèkúnlé tó gbárẹwà lóbìnrin ò jalè, èèyàn tó gbéwúrẹ́ lódì gàrà. Àṣìṣà àtijẹ́rẹ́lé àwọn bàbá rẹ̀ ń bí wọ́n gbé bí ẹ lọ́mọ. Sadiq ní kí n kì ọ́ bí ológun ẹrú, ó ní kí n kì ọ́ bí ọlọ́gbọ́n àwọ̀fà. Bí n kò bá wá kì í délédélé, olólùfẹ́ rẹ̀ lè fún un lẹ́gba. Ilé ọmọ Ìlérò nípínlẹ̀ Ọ̀yọ́, Ìlérò ọmọ múmù lọ́gbẹ̀, Ìlérò ọmọ múmù lẹ́ẹ̀dú, ilé ọmọ ọpa dúdú orí ọ̀tá, ṣe ń bẹ́yìn lọ́mọ ajá dúdú orí ọ̀pá, Ìlérò ọmọ múmù lọ́gbẹ̀, ṣe ń bẹ́yìn lọ́mọ olóró tó ṣòro, ẹ̀yin lọ́mọ olóró tó dùn gbọ́ngbọ́ngbọ́n. Odidi ọjọ́ 7 bẹ́ẹ̀ gbọ́dọ̀ jẹ́po, odidi ọjọ́ 6 ẹ ò gbọ́dọ̀ jẹyọ̀. Ayaba Ìlérò ti wá mọ́didi ọjọ́ 9 jàtẹ́. Ọmọ tá ń wá ìyẹn ń lé bàbá tó bí ẹ lọ́mọ. Ṣe bẹ́yìn lọ́mọ lọ́gọ́ta ẹ̀kọ́ ẹ̀ńbí 10 lèmi bùsàn. Mọ́lọ́gbọ̀n mo wà mú níbi wọ́n gbé bí yín lọ́mọ, ìyẹn nílùú Ìlérò. Ẹ wá rí 9 tó kù ń kọ́, àní 10 tó kù ń kọ́. Omi toro ajá ni wọ́n fi jẹ́ ńlé bàbá tó bí ẹ lọ́mọ. Asisat ọmọ Ìlérò múmù lọ́gbẹ̀. Ẹ má bá ń bú, ẹ má bá ń nà, ẹ má bá ń sọ̀rọ̀ ẹ lẹ́yìn rárá. Ọmọ tá ń wá kì í yànyàn ní pọ̀ sí. Ó pẹ́ láyé kó dàgbà kó dògbò bí tàwọn àgbà kan àgbà kan tí wọ́n pẹ́ láyé tán fèrègì jóbi. Lọ́lá Olódùmarè ò ní wèkísà kan ìyàsọ, ọmọ aráyé ò ní fẹ́ gba fún ẹ lóúnjẹ. Ò ní bùrìbùrì jíjó yà. Àti wájọ péjọ sọdún èyí wá tún ṣe tẹ̀mí ìlọ́lá Olódùmarè ọba. Oyèkúnlé tó gbá Asisat lóbìnrin, ó yé mi pé kò sọ nǹkan ròdòròdò. Ẹlẹgbẹ́ wa wo obìnrin tómi alágbá tómi alágbá, ọmọbìnrin tó pọ́n délẹ̀ tọ́jọ́ lẹ̀lẹ̀ àwẹ̀ lọ, ọmọ tó pupa tó kọjá apọ̀ lọ ìtàn. Ojú tó ń ṣe wá pé wá pé, ẹ̀rẹ̀kẹ́ tó ń ṣe wá gbà wá gbà yìí ń kọ́ná. Ọlọ́run ń gbọ́ Àṣìṣà àti dùn ún wò. Bọ́mọ Adéyẹmọ bá rẹ́rìn músẹ́ wọn ló gbé tọrọ Ọlọ́run, bó bá rẹ́rìn àhà wọn ló gbé tànábì. Tọrọ Ọlọ́run ẹ̀kẹ́ rẹ̀ àwòdámi ẹnu, ẹ̀rín rẹ̀ gan àwòsí fìlà. Ṣé bí jẹ́jẹ́ nìwọ́rọ̀ àrìn tegun-tegun lọ̀tá ń sáré. Agbọ́mọ bí wọ́n oníwà pẹ̀lẹ́, ẹni re oníwà tútù. Báwọn kan bá wá sáré sáré tán sáré gbó oníkóródó kóródó tán ìrìn tán re gbó oníkóródó kóródó. Ìgbà ń gbá láńdogí ìkòǹkòrò mọ́lẹ̀, ìgbà tó o bá ti bínú ọmọ ẹnì kọ̀ọ̀kan àyàn ń gá sí ẹni okí tí ò dáhùn. Ó yá gbó bọ́mọ ó wú tí gbó ńlé arọ́. Kó dàgbà kó tàgbà dà láyé ń bí bó ti wá wù kó pẹ́ láyé tó ò ní mọ sàárè ọmọ. Ọdọọdún làárọ̀ rógbó, ọdọọdún làárọ̀ àwùsà, ọdọọdún làárọ̀ bì lórí àtẹkọ́dún kó yabo fún ẹni tọkọtọmọ. Olólùfẹ́ rẹ̀ ọ̀wọ́n Sadiq Oyèkúnlé lónìí fèyí kì ọ́ délédélé. Ọmọ aláṣẹ ló kọ tèmi, àlàbá yín tí ò níbejì rè. Ó ní ayére bára wa ṣe ẹjẹ́ àjọ sàmí ẹ̀.